Wọnú ìròyìn ọ̀hún láláì ní fàkókò ṣòfò, nítorí wípé a ò rọ́jọ́ mùsùlùkùn, àwọn ènìyàn fẹ́ gbọ́ ọ̀tún ìròyìn láti ìkànnì wa níbí. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fohùn léde fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fi orúkọ sílẹ̀ láti gba ìwé ìrìnnà pásítọ̀tì, láàrin ọjọ́ 7 péré ní kinní ọ̀hún yóò máa jáde báyìí, tẹ́sì máa rí ìgbà. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
So bówó ṣe gùn, àtúnṣe náà ti bá ó ti dà bẹ́ẹ̀.
àtúnṣe
Ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ò tó sì mú orin bẹnu tó ń kọrin wípé ìjà dópin, ogun sì tán. Èmi kọ́ mò ń kọrin yìí ò, Wike ló ń kọrin yìí bẹ́ẹ̀, tó sì ń sọ fún Fubara wípé adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, mo ti forí jì ọ́ o. Wike ló sọ̀rọ̀ ọ̀hún fún Fubara. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Lórí ọ̀rọ̀ Wike tó kà dákẹ́hùn, ìwé ìròyìn Daily Trust òun náà ti eléyìí jáde o. Òun ló kà báyìí wípé Wike ó bu èpè jolẹ̀, ó sì ń ṣá èpè ńláńlá fún gbogbo àwọn ènìyàn tó ń sọ wípé ara Wike ò yá, wípé ó lọ gbà tọ́jú. Èpè rèé, kọ́lọ̀ ń gbà wá. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o. Wike mà ti dá Tambuwal lóhùn lórí ọ̀rọ̀ kan eléyìí tó sọ sí láìpẹ́ lórí jíjẹ́ aládarí. Wike òun náà ti fèsì búkúbúkú o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá yóò ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna ní òní ọjọ́ Ẹtì. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹnìkan mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, kò sí ìdí tó fi yẹ kẹ́ máa dunnú kẹ́ sì máa ṣàjọyọ̀ o, nítorí wípé ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers ó padà o. Ẹni tí wọ́n ti ní kó lọ jókòó lé fún odidi oṣù 6, wọ́n ti ní kò sí nǹkan kan tẹ̀ ń dunnú fún, kò sájọyọ̀ kankan ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Ayé ń polúkúrú musu, ilẹ̀ ń pòórì ràn, àwọn tó yẹ ká sádi wọ́n ń sá lọ o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbá àáfàá kan mú pẹ̀lú ẹran ènìyàn lọ́wọ́ rẹ̀. Ìwé ìròyìn Punch lójú síta.
Vanguard náà ló fa eléyìí ò, tó sì ní í ṣe pẹ̀lú àwọn agùnbánirọ̀ tó wà ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní látàrí ètò ààbò, ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn tó ń rí sí ọ̀rọ̀ agùnbánirọ̀, wọ́n ti kó àwọn agùnbánirọ̀ kúrò níbi tí wọ́n ti máa ń ṣe ìlanilọ́yọ̀ lọ́jọ́ 21 wọn ò, wọ́n ti kó wọn lọ bòmíì látàrí ètò ààbò. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí ló mà tún ti jáde wá. Arábìnrin kan rèé tó dáná sun àbúrò ọkọ rẹ̀. Ẹ̀sùn tó fi kàn án ni wípé ìyá ọ̀hún ó jẹ́ àgbàlagbà, ó ti yí ọ, ó pè ní àjẹ́ o. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Ẹ wò ó, kò mọ̀ tí ìtàn ńlẹ̀ o, ó sì kù ńlẹ̀. Kí ló kù? COVID-19 ṣì wà ńlẹ̀ o, kò tí ì tán pátápátá.
Àkọlọ́ ń bá wa kásẹ̀ o.
Ọ̀jọ̀gbọ́n kan ló mọ̀ sọ̀rọ̀ yìí tó sì rọ gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wà ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Àbúrò Fáyọ̀ṣe ó kẹ́rù káàṣà rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ju ẹgbẹ́ òṣèlú ọ̀hún kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán. Inú ẹgbẹ́ wo ló lọ? Ó sì sọ yí pé òun ò díje du gómìnà mọ́. Ìwé ìròyìn The Nation ló dì í.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìwọ tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tó sì ń ṣe ìwà burúkú, bóyá òun fi tipátipá jẹran sunkún sí o lára àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo, wọ́n ní ìjìyà tó wà fúnrú yín ni wípé wọ́n yọ ń ṣẹ́ ni o. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo ṣì wà. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó tó 400 ni wọ́n ti gùn lé láti ṣe ìdánwò ìgbéga báyìí ní ìlú Àbújá káàkiri kọ̀rọ̀kọ́ńdú orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Wo ìbáàsì ló mọ̀ sí gbé gbogbo agbára padà fún Fubara báyìí o.
Tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n sì ti padà sẹ́nu iṣẹ́ ò, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà o. Iléeṣẹ́ ọmọ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dájọ́ kí wọ́n ó yẹgi fún òṣìṣẹ́ sójà kan pẹ̀lú bó ṣe ṣekú pa ẹnìkan tó ń wa kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀bù ni wọ́n bá dájọ́ fún o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Sórí mo kúkú rí ìròyìn ọ̀hún ń gbà, mo rí, mo wò ó pé ìwọ Ọlọ́run, ibo wá ní ayé yìí wá ń lọ báyìí?
Kò yé wa o.
Jẹ́ pé àwọn tí ó ń ṣọ́ wa gan-an náà ni wọ́n tún wá ń ṣe àwọn ìwà burúkú burúkú kan eléyìí tí ò yẹ ká máa wò. Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á wà ní ojúlàlá kan fi ń ṣọ́rí mọ́jọ́ wọn gbégbékúgbé sẹ́yìn rẹ o, torí tí wọ́n bẹ́ẹ̀ ti gbé e sí wàláyì abẹ́rẹ́kẹ́rẹ́ olúwa ẹ̀ ó ti lọ nù.
Sọpọ́ ti lọ.
Ṣọpọ́ ti lọ, ṣọpọ́ ti lọ. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn tí ó jẹ́ àwọn ọmọlẹ́yìn Buhari ni wọ́n mọ̀ ti gbárùkù ti Àtíkù, tí wọ́n ti sọ̀rọ̀ burúkú sí ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún.
Ẹ àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá sétí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti jẹ́ ká ẹ mọ ibi tí ìlú dé dúró. Eléyìí náà là ṣe ń kí yín wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Kò sí agada ogun kankan mọ́ lásìkò yìí bí kì í bá ṣe ẹnu wa àti fóònù àti láptọ̀pù àti gbogbo nǹkan tí a ń lò láti máa fi mú ìròyìn wá. Òun náà ni agada tí àwa gbé o láti máa tẹ̀ sí yín létí wípé ibi báyìí ni ìlú dé dúró. À ń kí ti kéré-tikèrè tó ń gbọ́ wa láàárọ̀ yìí, à ń kí toyún ònú tàṣẹ́ẹ̀dí, bẹ́ẹ̀ ni à ń kí tọba tọ̀tọ̀nkùlú, à ń kí gbogbo ọrùn tó ń lo ìjìgbara ìlẹ̀kẹ̀ tó ń gbọ́ wa láàárọ̀ ọjọ́ Ẹtì lónìí wípé etí tẹ̀ fi ń gbọ́ wa òun ẹ̀ ní fi gbọ́ ìró ìbànújẹ́, etí yín ire lẹ́ẹ̀ fi gbọ́ o. Bẹ́ẹ̀ ni ọwọ́ wa méjèèjì ire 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 la fi gbámú láàárọ̀ yìí. Ire tó ti wà lọ́wọ́ wa kò ní í bọ́. Ọ̀tún titun míì yóò tún kùn, torí pé ọ̀tún báyìí lọ́jọ́ yọ, ọ̀tún ni òòrùn ràn, ọ̀tún lóje tí ń jáde láyà obìnrin, ọ̀tún ló ń sùn. Ìyẹn ni wípé ọ̀tún ire ni yóò máa jẹ́ tiwa. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísóde lónìí. Lónìí yìí àníràrìn fẹsẹ̀ sí o, a sì ní jẹni tí wọ́n ń wá fún aburú. Wọ́n ó máa fi ire wá wa káàkiri ni o. Wọ́n ò ní ṣe ìtura nu ẹ lọ pé wá kọ́kọ́rọ́ mọ́tò rèé. Ẹ wọ́n ò ní ṣe abẹ́rẹ́ kéré lélẹ́yìí, èmi ní kọ́kọ́rọ́ lérèé.
Ọlọ́run o, àmín.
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 Kí ló yẹ bó ń gbàdúrà mi?
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmì àwa ẹ̀.
Bẹ́ẹ̀ ni yóò rí. Ire ire ire.
Ṣé wọ́n nígbà tí físà wa tún ti di àbí pásítọ̀tì wọ́n tún ti ń ṣe lọ́jọ́ 7 yìí, a kàn lè ráwọn tí ó kàn sọ pé wò ó, abẹ́rẹ́kẹ́rẹ́ ìtura olúwa ẹ̀ ó bí òmùtẹ̀ fẹ́ kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta lọ, àbí gbogbo ẹ̀yin tẹ̀ wá ń lé iṣẹ́ wá lọ ṣe excursion.
Àbí ẹ wá lọ sinmi ọ̀sẹ̀ mélòó kan.
Torí a rí i pé ojoojúmọ́ lè
Ojoojúmọ́ lẹ̀ ń ṣiṣẹ́, kò sí ọjọ́ ọ̀hún.
Ṣùgbọ́n èmi ò, èmi ti ní páálí, kò nídìí kí n ṣẹ̀ṣẹ̀ gbà á, ṣe ti gbọ́.
Pálí pálí òṣòro àwé.
Ńgbà tó tẹ̀sí ní yọ̀ọ̀yà láàrin ọjọ́ 7.
Pálí òṣòro àti pálí ń bẹ́ ńlẹ̀.
Kódà kẹsẹ̀ ní ẹ wá lọ sinmi, ẹ lọ vacation ọ̀sẹ̀ kan.
Ó tiẹ̀ rí ó rí nídàájì, Ọlọ́run mọ̀ gbà wá o, àbò mo ní Ọlọ́run gbà wá o.
Àní abẹ́rẹ́kẹ́rẹ́ ọmọ kínní kan ti tẹ̀ ń ṣe mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó ṣe ń rẹ ara mi, tí n bá wá fẹ́ dìde láàárọ̀, màá wá máa rò ó lọ́kàn mi pé ah ooo, mo tún ti dìde báyìí sìn, like màá dẹ̀ sọ ọ́ síta nítorí pé ọ̀rẹ́ mi ni o, ara mi ń fẹ́ ìsinmi kẹ́lẹ́ mọ̀.
Kọ́lọ́run mọ̀ ṣe wá ní aago.
Àmì o, àmì o, àmì o.
Tó kọ́lọ́run pín wa lérè náà ni à ń gbàdúrà, bẹ́ẹ̀ ni à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọba àdániwáyé, torí wípé iṣẹ́ kọ́ lówó, iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà tó sunwọ̀n tó sunwọ̀n sọ̀rọ̀ wa o.
Iṣẹ́ kọ́ lówó. Ọlọ́run arẹ́kẹ́ o ti padà gbé òun lọ bò mí o, mo sì ti ní bọ pààtì ẹ̀ ṣùgbọ́n.
Èmi ọ̀fẹ́ páàkì.
Mo fẹ́ pààtì, kò ń ṣe páàkì, kò ń ṣe páàkì.
Páàsì pàṣípàṣì.
Bí n bá pààtì ẹ̀ náà, tí ọba lọ déédéé, ṣe bí èèyàn pààtì ẹ̀ náà ni.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí. Eré báyìí náà ni à ń fọmọ ayò ṣe láṣẹ Èdùmàrè.
Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣubú tẹ̀ wá nínú ilé yìí.
Àmín o.
Ká má dènà pẹnu, ká má bá kinní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ mà kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ ọmọ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Ǹjẹ́ ẹ rí bí òní ọjọ́ Ẹtì, òní ọjọ́ 19 oṣù yìí gan-an, ó sì wá dàbíi pé wọ́n tiẹ̀ ń fọ̀pá yìí ni ojoojúmọ́ ló ń sáré ló ń sáré. Adúpẹ́ o, Ọlọ́run ọba tó tún kà wá yẹ. Òní ni Jímọ̀ olóyin, á lọ sí àsàlátù, bó bá ti dọ̀sán á lọ mọ́ṣáláṣí, á lọ dúpẹ́ lọ́wọ́ àdániwáyé. Ìwọ tó ọ̀bá more bíi pèmí àti òbí òun ṣàwàdà ọ̀rọ̀ kan lọ́sẹ̀ ọ̀sẹ̀ yìí náà ni ẹ̀ ń rò pé bóyá eré ni ẹ̀ sórí ìwọ tó ọ̀bá mọ bá ṣe ń súnmọ́ lọ́hùn sìn ín. Nígbà ìṣòro bá dé tó jẹ́ pé ìgbà yẹn ni wọ́n máa ń súnmọ́ lọ́hùn, ìgbà míì ó wà tó jẹ́ pé ó padà pé gan Ọlọ́run kó wà mọ̀ wò ó pé ńgbà tó kúkú dùn fún ọ tó ń jẹ ṣíkìn, ó kúkú rántí mi. Ńgbà tó wá jẹ́ pé pọ̀nmọ́ lọ wá rírà sọ́bẹ̀ lọ́wọ́ àmọ́ sí Ọlọ́run, ó ti mọ̀ pé mò ń sìn ọ́, ó ti mọ̀ pé mò ń ṣe kí nìkan, ṣé òun sìn lásìkò tó ẹ jẹ́ àmọ́ sin Ọlọ́run ní gbogbo ìgbà. Ìwọ tó jí, Ọlọ́run ó ṣe gan, kò tiẹ̀ jábọ́ lẹ́nu ẹ̀. Nǹkan tó kàn kọ́kọ́ rò ní pé ah, kí mo fẹ́ jẹ láàárọ̀ yìí, bó tutù ṣe mú yóò dàbí pé túwó lọ kò dá o. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, kọ́lọ́run náà kó lè súnmọ́ wa. Ìtúró Olúwa ọmọ Adéníjì lórúkọ tèmi, ẹ kú ojúmọ́ ń bẹ̀ o.
Tó ẹ kú ojúmọ́ ń bẹ̀ ń kẹ́ sì kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa. Káwọnú ìròyìn ọ̀hún láláì ní fà àkókò ṣòfò, nítorí wípé ní tere jì tere báyìí ọjọ́ ọ̀hún ń sáré tètè. Bẹ́ẹ̀ bá wojú aago yín láti ìkànnì wa níbí, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 15. Káwọnú ìròyìn ọ̀hún ló ní kẹ̀ríkẹ̀rí kẹ̀kẹ́, ló ní rẹ̀gẹ̀dẹ̀, ló ní ràbájì gan, ló ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ìròyìn ayọ̀ ni fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Láàrin ọjọ́ 7 péré, gbogbo ẹni yòówù tó bá fi orúkọ kalẹ̀ láti gba ìwé ìrìnnà international passport, ọjọ́ 7 péré ni wọ́n ó fi gba kínní ọ̀hún o, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ bó ṣe fohùn léde. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdánilójú síta fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí tó ní lọ́kàn láti gba ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà bọ́ sí orílẹ̀-èdè míì. Wọ́n ní gbogbo ẹni yòówù tó bá fi orúkọ kalẹ̀ báyìí, láàrin ọjọ́ 7 yóò gba ìwé ìrìnnà ọ̀hún o. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn aráàlú, Olúbùnmi Túnjí Òjó. Òun ni ó fi ọ̀rọ̀ ìdánilójú yìí síta nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ tó ń rí sí ká tẹ ìwé ìrìnnà jáde, ìyẹn Nigeria Immigration Service. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ra àwọn irinṣẹ́ kan bàǹtìbàǹtì tó jẹ́ wípé wọ́n máa pọ̀ kínní ọ̀hún tí ọwọ́ yóò sì yí ọwọ́ padà. Ó ní àwọn irinṣẹ́ yìí, òun ni ó fi ọkàn àwọn balẹ̀ wípé láàrin wákàtí 24, nǹkan tí wọ́n máa tẹ̀ jáde ó pọ̀ rẹpẹtẹ o. Ó ní àwọn irinṣẹ́ tí wọ́n ń lò tẹ́lẹ̀, àwọn ìwé tí wọ́n ń tẹ̀ jáde kò fi bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n báyìí o, pẹ̀lú irinṣẹ́ tuntun àti àwọn àmúpadà ọ̀tun tó dé bá àwọn ẹ̀ka tó ń tẹ ìwé ọ̀hún jáde, ó ní ó ti jẹ́ kí iṣẹ́ ọ̀hún ó yá o. Gbogbo ẹni tó bá ní lọ́kàn láti gba ìwé ìrìnnà kó tètè lọ forúkọ sílẹ̀, láàrin ọjọ́ 7 péré ni yóò rí kinní ọ̀hún gbà. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde. Ẹni mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí Wike ti ń sọ̀rọ̀ tó sì ń sọ pé Fubara, mo ti dáríjì ọ́ o. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, ìyún Nyesom Wike, ló mọ̀ tí fohùn lédè. Ó ní òun ti dáríjì gómìnà Siminalayi Fubara. Ó sọ eléyìí di mímọ̀ lójú òpó amóhùnmáwòrán Channel TV lórí òṣèlú lónìí. Níbẹ̀ ni ó ti ń gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu bí bàbá ṣe kéde ìlú òfararọ́ ń bẹ̀ àti pé bí ó ṣe fi òpin sí ìlú òfararọ́ ọ̀hún eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ó sì ṣàpèjúwe ẹ̀ wípé eléyìí yóò mú àlàáfíà padà sí ìpínlẹ̀ Rivers o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní òun gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu o, gẹ́gẹ́ bí wọ́n ṣe dáwọ́ ìlú òfararọ dúró ní ìpínlẹ̀ Rivers. Ó ní tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ wípé wọ́n sọra wọn di àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn ajàfọ́tọ̀mọ ènìyàn, kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ á máa sọ ọ̀rọ̀ míì lórí ìlú òfararọ eléyìí tí wọ́n kéde ní ìpínlẹ̀ Rivers. Nígbà tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó lóun gbàgbọ́ wípé àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers, inú àwọn míì dùn o Sí ìgbésẹ̀ eléyìí tí Ààrẹ Bọ́lá Tinubu gbé. Ó ní bákan náà sì rèé, inú àwọn míì ò dùn o. Ó ní ṣùgbọ́n ohun tóun mọ̀ ní wípé ìlú ò fararọ eléyìí tí ààrẹ kéde, òun ló jẹ́ wípé yóò mú àlàáfíà padà sí ìpínlẹ̀ Rivers. Nígbà tí Wike tẹ̀ wájú, ó ní Fubara, Siminalayi Fubara, gómìnà, mo ti dáríjì ọ́, wò ó, àjàmọ́ kò sórí mọ́, kò sì sí ọ̀tẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni kò sí ìjà mọ́ o. Àjọṣe wa yóò pẹ́ títí títí, òun ni Wike sọ o. Ó ti ń sọ fún Fubara wípé a ti parí ìjà, a sì ti parí ọ̀tẹ̀, kò sórin ìjà mọ́, bẹ́ẹ̀ sì ni kò sí ṣòkòtò ìjà mọ́ o. Èmi àti àlàáfíà báyìí là ń bára wa ṣe. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ogun ní sinmi mú èpè kì í sinmi pa, kò ṣèké, kò hùwà èké, kì í kú sípò èké. Wike ó bu èpè jólẹ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé ìròyìn òfegè, ìròyìn ẹlẹ́jẹ̀ nípa àìlera rẹ̀. Ó ní kókókó lára ọ̀tá lè. Ó ní 20 ọdún lónìí gbẹ́ngbẹ́ng tòkè òkè gbẹ́ngbẹ́ng, 30 ọdún lónìí gbẹ́ngbẹ́ng tòkè òkè gbẹ́ngbẹ́ng, èkè kì í kú, bẹ́ẹ̀ ni òkè kì í yẹ̀. Mínísítà tó ń rí sí olú ìlú ilẹ̀ Àbújá, Nyesom Wike, ló mà ti jiyàn àhesọ ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan tí wọ́n ń gbé káàkiri ìgboro ayé wípé ara mínísítà náà kò yá, ó sì ti rìnrìn àjò láti lọ gba ìtọ́jú. Wike ní ẹsẹ̀ ẹnu ní gbọ́lá fún ẹ̀yin aláhesọ kìkì ń bàjẹ́ oníjànwé láyà, ẹsẹ̀ ẹnu ní gbọ́lá fún o. Wike nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan tí wọ́n fi sísọ lójú ojú ọ̀nà kan tí wọ́n fẹ́ ṣe ní Wúyé ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe jábọ̀ rẹ̀, Wike nígbà tó ń bá àwọn ọ̀tọ̀kùlú ìlú sọ̀rọ̀, ó ṣàlàyé fún wọn wípé ẹ̀rí nǹkan báyìí, ẹ̀ rójú ayé ní orílẹ̀-èdè Nàìjíríà, ohun gbogbo la kí ọwọ́ òṣèlú bọ̀. Ó ní báwo ni àwọn ènìyàn kan ó ṣe jókòó sínú yàrá tí wọ́n ó sì máa sọ ohun tí ojú wọn ò tó, ohun tí etí wọn ò gbọ́ àti ohun tí ojú wọn ò rí, wípé òun ní àìlera àti wípé ìrìn àjò tí òun lọ, òun lọ ṣe ìtọ́jú ara òun ni. Nínú ọ̀rọ̀ tí mínísítà náà tó fi léde ló jẹ́ kó di mímọ̀ wípé ó ní kò sí ìlú tàbí ìrìn àjò kan tí òun rìn tí òun kì í gbé ìwé à ń ṣiṣẹ́, ìyẹn fáìlì òun, tí òun kì í gbé dání, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí òun lọ láti rọra lọ sinmi ní kékeré, kí òun ó sì gbafẹ́ ní fẹ́rẹ́ńjógí, kí òun ó sì sinmi. Ṣùgbọ́n ó dùn òun wípé àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ ọ̀hún káàkiri, tí wọ́n sì ń sọ kòbákùngbé ọ̀rọ̀ nípa tòun. Kódà ó sọ wípé wọ́n ní ara òun ọ̀yá, wípé òun ní àìlera, ló bá ki èpè bọnú o. Ẹ wò ó, èpè ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ o, ṣùgbọ́n èmi ò ní láǹfààní láti máa ka èpè lórí ẹ̀rọ àgbàgbé. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, tẹ́ ẹ bá fẹ́ wò ó bó ṣe ń sọ àwọn èpè bìntìbìntì, ẹ lọ wò ó níbẹ̀.
Wo ọ̀rọ̀ Wike yìí náà mà ní o. Ǹjẹ́ o mọ̀ pé Wike ti fèsì fún Tambuwal lórí ọ̀rọ̀ kan tó sọ pẹ̀lú ṣíṣe aládarí? Wike ló mọ̀ ti fèsì fún Tambuwal o. Ẹni tí í ṣe mínísítà fún olúùlú lẹ́wà Àbújá, Nyesom Wike, ní Ọjọ́bọ̀ ló ti sọ̀kò ọ̀rọ̀ padà sí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal. Nígbà tí Wike ń sọ̀rọ̀ ní Ọjọ́bọ̀ o, nígbà tí ó ń farahàn lójú òpó amóhùnmáwòrán lórí òṣèlú lónìí, níbẹ̀ ló ti ń sọ ọ́ tó ní, wò ó, ọ̀gbẹ́ni Wambi, kí ló tiẹ̀ kí ló pè ní jíjẹ́ aládarí àti ṣíṣe ọ̀rẹ́? Ó ní bó o ló ṣe máa sọ̀rọ̀ nípa aládarí tí ó sì fi èèyàn sílẹ̀, gẹ́gẹ́ bí Wike ṣe sọ ọ́. Wike ló bu ẹnu àtẹ́lu Tambuwal àti ìṣèjọba Àtíkù Abubakar. Ó ní ṣe rí àwọn ènìyàn yìí, bí wọn bá ti béèyàn bá ti ṣe déédéé, ó ní ẹ rí i pé déédéé wọn gan, àìṣedéédéé wọn yóò pọ̀. Ó ní ẹ sì rí wípé ọ̀dàlẹ̀ ni wọ́n, kílẹ̀ ń wò ẹ̀ tí mọ̀ àbí? Ó ní nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa aládarí ní orílẹ̀-èdè yìí, ó ní tí a bá ń sọ̀rọ̀ nípa aládarí eléyìí tó ń tukọ̀ fún àwọn èèyàn, ó ní èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Tambuwal sọ, ó ní òun ó mú Àtíkù lẹ́yìn tó wọ́n fi mú Nyesom Wike. Nyesom Wike náà, òun náà bá fèsì ọ̀rọ̀ burúkú padà o. Ṣẹ́rí àwọ̀ yìí tó ti wà láàrin Wike àti àwọn èèkàn míì nínú ẹgbẹ́ òṣèlú PDP láti inú ọdún 2023, níbẹ̀ ni Wike o ni ó ti bu ẹnu àtẹ́lu Àtíkù, Tambuwal, Bukola Saraki wípé wọ́n fi ìfarajì pínpín àwọn ẹ̀ka Ní àwọn apá gúúsù yẹlẹ́yìí tí ó mú ojú rere bá àwọn apá gúúsù. Nígbà tí Wike ní ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí èmi ò Tambuwal, ó sọ̀rọ̀ burúkú sí i, ó ní kí ẹ rán létí o, ṣọmọ kó ti nígbà kan tí èmi tí mo tò sẹ́yìn ẹ gẹ́gẹ́ bí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbà látàrí gbogbo wàhálà tó wà nínú ẹgbẹ́ ọ̀hún. Ẹ̀wẹ̀, Tambuwal ló wá jẹ́ wípé ó sọ ló mú òkè, ó ní ẹ wò ó, ẹ má jẹ́ á máa fi òṣèlú, áwọ̀ tí ń bẹ nínú òṣèlú, ẹ má jẹ́ á máa fi bára wa jà, ẹ má jẹ́ á máa fi bára wa ṣe pé aládarí mọ̀ yàtọ̀ sí à ń ṣọ̀rẹ́. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ sọ kinní kan fún yín o, bí Àtíkù bá dúró báyìí tí Wike náà sì dúró, bí Wike bá béèrè fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ó ní wọ́n ya gbé e lé lọ́wọ́ o, torí pé ìbáṣepọ̀ rẹ̀ ti ń bẹ láàrin wa, ká má fi ti ọ̀tá ṣe, ká sì má fi ti olóṣèlú ṣe o. Ṣùgbọ́n Wike ti sọ búkúbúkú, ní kí ló mọ̀, kí ló mọ̀ tí ń jẹ́ ọ̀rẹ́ láàrin ọ̀rẹ́ àti aládarí? Kí ló mọ̀? Kí ni wọ́n ti ẹ̀dá mọ̀ ń gbòòrò ayé? O mọ̀ nǹkan kan o. Wike ó sọ̀kọ̀ ọ̀rọ̀ síta ń búwà o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yóò ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna lónìí, òní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2025. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ẹni tí ń fi ìròyìn àti àtò tí fi ń léde ní orúkọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ lánàá wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá yóò ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí Kaduna lónìí. Nínú àtẹ̀jáde náà tí Báyọ̀ Ọ̀nànúgà tó fi síta, òun ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò kópa níbi ètò ìgbéyàwó ọmọ ẹnìkan tó jẹ́ sẹ́nítọ̀ tí ó ń ṣojú ẹkùn ìdìbò náà ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọmọ sẹ́nítọ̀ ọ̀hún, òun ni ó fẹ́ ṣe ìgbéyàwó tí ààrẹ yóò sì kópa níbi ètò ìgbéyàwó náà. Tóun tẹnu ẹ̀, ó tún tẹ̀síwájú pé ààrẹ yóò tún ṣe àbẹ̀wò sí ìyàwó ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, yóò ṣe àbẹ̀wò sí ìyàwó ààrẹ ọ̀hún ní ilé ìgbé wọn tó wà ní Kaduna. Ó ní ní kété tí ààrẹ bá ti kópa níbi àwọn ètò méjèèjì yìí, ààrẹ yóò tún gun bàálù padà, bàálù ààrẹ yóò sì bàgẹ́ padà sí ìlú Àbújá. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ìwé ìròyìn Vanguard náà ló fa ìròyìn eléyìí síta o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ibas ló mọ̀ tí kò gbogbo àwọn òwe tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Rivers lé Fubara lọ́wọ́ padà o, gẹ́gẹ́ bí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ṣe padà sẹ́nu iṣẹ́. Ẹni tí ó jẹ́ ẹni tó ń tukọ̀ ìpínlẹ̀ Rivers, Ibok Ete Ibas, tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, ló mọ̀ tí kó gbogbo àwọn òwe tó ní ṣe pẹ̀lú agbára ìpínlẹ̀ Rivers, ó ti kó lé gómìnà Siminalayi Fubara lọ́wọ́ padà báyìí o, lẹ́yìn oṣù 6 tí wọ́n ti kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe fi léde, ó ní ẹ wò ó, òun ti jíṣẹ́ eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu mà ti yan òun fún tí wọ́n ti gbé lòun lọ́wọ́ láti bí oṣù 6. Ó ní ẹ wò ó báyìí, mo ti ṣe o, bẹ́ẹ̀ ni mo sì ti ṣe láṣeyege. Ó sọ ọ̀rọ̀ náà nínú ọ̀rọ̀ kan tí ó sọ nígbà tí wọ́n pè é wípé ó yá bàbá, ẹ wá wí tẹnu yín o. Ibas ló ní òun ti parí àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ eléyìí tí ààrẹ gbé lòun lọ́wọ́ láti rí i dájú wípé gbogbo nǹkan rí bó ti yẹ, ó sì tò bó ṣe yẹ kó tò ní ìpínlẹ̀ Rivers, lẹ́yìn awuyewuye tí àwọn olóṣèlú eléyìí tí ó ṣẹlẹ̀ tó fà á tí ààrẹ fi kéde ìlú òfararọ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún eléyìí tí a wà yìí, tó sì ti jẹ́ wípé ó ti fa rògbòdìyàn gbàgbòós ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ààrẹ Tinubu ni wọ́n mọ̀ ti fi ẹnu ìlú òfararọ ọ̀hún walẹ̀ ní ọjọ́bọ̀ ọjọ́rú Wednesday, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí. Ó ní níbi tí Fubara, igbákejì rẹ̀ Ngozi Odu àti àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ti padà sí ẹnu iṣẹ́ o ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí gan o, ló ní wọ́n ti padà. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin 27 tí ó wà ní ìpínlẹ̀ náà, wọ́n ní gbogbo wọn ti ṣarajọ o, kó tó di wípé ọjọ́ tí ààrẹ Tinubu sọ wípé ẹ wò ó, ìlú òfararọ yìí òun ló jẹ́ pé yóò rò wá pé lónìí.
Ó ní gbogbo wọn, wọ́n ti ṣarajọ síbì kan o, tí ó sì jẹ́ wípé gbogbo wọn ti padà sí ẹnu iṣẹ́ báyìí. Ìpínlẹ̀ Rivers ni ó ti padà sí ipò báyìí. Ẹ wò ó, Fubara ti gbàjọba, ó ti ń ṣe ìjọba rẹ̀ báyìí. Nígbà tí ó mọ̀ sọ̀rọ̀ wájú, ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tí ó fún òun láti lè fi lo gbogbo akitiyan òun láti mú àwọn nǹkan padà bọ̀ sí ipò ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ wò ó, ìbò ìjọba ìbílẹ̀ ó lọ ní ìrọwọ́rọsẹ̀. Ó ní àwọn nǹkan míì wà o táwọn ti ṣe o. Ó ní kódà ìwé nǹkan ti ètò ìṣúná, ó ní àwọn ti fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó ní oríṣiríṣi nǹkan ni àwọn mọ̀ ti ṣe láàrin oṣù 6 yìí, tó sì jẹ́ wípé ẹ wò ó, ìpínlẹ̀ Rivers àlàáfíà ló wà báyìí. Mo wá ń sọ fún yín pé èmi Ibas, mo ti jíṣẹ́ tí ààrẹ Tinubu gbé fún mi o. Ìwé rèé, mo ti gbé e kalẹ̀. Ẹ wò ó, Fubara ó ti gbàjọba báyìí. Mo ti gbé ipò sílẹ̀ gẹ́gẹ́ bí oṣù 6 tí ààrẹ fún mi láti fi ṣe iṣẹ́ o. Ìpínlẹ̀ Rivers ni àwọn ilégbìmọ̀ aṣòfin, àwọn ọmọ ilégbìmọ̀ aṣòfin, àwọn náà ti padà sẹ́nu iṣẹ́ báyìí o. Kò sọ́gun mọ́, bẹ́ẹ̀ ni kò sí ọ̀tẹ̀ mọ́, kí ìpínlẹ̀ Rivers kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí ti jáde wá, jẹ́ mú wá o ká tó lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Lórí ọ̀rọ̀ Fubara tó kà dákẹ́hùn, àgbà ọ̀jẹ̀ tó jẹ́ amòfin Ẹ̀bùn Olú Adégbòrúwá, ó mà ti kẹhùn sọ̀rọ̀. Ó ní pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń yọ̀ sìnkìn tí wọ́n sì ń ṣe àjọyọ̀ wípé Fubara padà sórí ipò, ó ní òun ò rí nǹkan tó tó ká máa yọ̀ sí nínú kinní ọ̀hún. Ẹ̀bùn Olú Adégbòrúwá SAN, òun ni ó fi ohùn yìí léde. Ẹ̀bùn Olú Adégbòrúwá ó sọ àwọn ọ̀rọ̀ yìí nígbà tó ń kópa níbi ètò kan lórí móhùnmáwòrán tí wọ́n pe àkọlé ètò náà ní The Morning Brief, èyí tí wọ́n ṣe lánàá òde yìí. Adégbòrúwá ó jiyàn wípé ètò ìjọba àwarawa òun ni ó yẹ kó jẹ́ ìbọ̀wọ̀ fún, kí wọ́n ó sì fi ọwọ́ tó dára mú un pẹ̀lú títẹ̀lé òfin àti nǹkan tí òfin orílẹ̀-èdè Nàìjíríà ń wí. Ó ní ní tèmi ń tèmi alára o, èmi ò rí nǹkan kan tó tó ká máa yọ̀ sí, nítorí wípé ó yẹ kí àwọn aṣòfin kí wọ́n ó lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nǹkan tó ní ṣe pẹ̀lú òfin àti ibi tí agbára ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó dé mọ́ àti bí kinní ọ̀hún bó ṣe rí. Ló bá bẹ̀rẹ̀ sí ní sí ìwé òfin fàràfàrà. Ó ní nínú ìwé òfin orí 305 ni ó ti ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú kákéde ìlú òfararọ àti àwọn nǹkan míì, ṣùgbọ́n ó rí bákan ní nípa ká máa pàṣẹ ní wàràǹṣeṣà. Ẹ wò ó, ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Wọ́n ní bàárẹ̀ bí àdánilọ́gbọ̀n ọdún, bàárẹ̀ tó àdánilọ́gbọ̀n oṣù ọ́, àti àwọn àyìnkọ́ lọ kò dàgbà kan.
Òní ló pé ọdún 6 gẹ́rẹ́gẹ́ tí màmá wa, màmá màmá wa, Àsíáwò Ọ̀ṣun Òwúrọ̀ Tọ̀yọ́bọ̀ lóòjọ́ Àyìnkẹ́ lágboolé baálẹ̀ Àṣín, Àṣín Kingdom, ìlú Òkèhò jáde láyé, èyí tí í ṣe 19/9/2019. Ọjọ́ tó lápẹẹrẹ ni. Èyí ló mú kí Ọ̀gbẹ́ni Wálé ọmọ olówó Àṣín, àwọn sòfin àtàtà ní Àṣín Kingdom lókèhò, máa fohùn ọpẹ́ ránṣẹ́ sí ọ nísàlẹ̀ kòtò pé à ń lòye dáadáa iwájú tó kọjú sí, ẹ̀yìn tó fi sílẹ̀ náà òpin yẹ̀kẹ́. Ẹbí, ará, ọ̀rẹ́ àti iye kan ló ń jẹ́ dáadáa tó ṣe sílẹ̀ láyé kó o tó lọ bí oúnjẹ. Ó tún wá dojú àláfèrè, ó di bẹ́ẹ̀ ní banjọ ni.
Ó di gbẹrẹ o, Àyìnkẹ́ ọmọ alálàtà tí náwó ojú ọ̀run, ọmọ aláwọ̀ládé, ọmọ aláwọ̀lẹ́lẹ́kẹ́ o, ọmọ alátìmọ̀ lásùn lànà tí mo dájú owó tí mo tẹ pálẹ̀kẹ́ o. Mo lálàá, mo ní mo gbẹ́sẹ̀ lóbìnrin lójú ọ̀run o, súnrẹ́ o, ìyá wa sí àwò o.
Olùkéde Wálé ọmọ olówó Àṣín, àhúnṣòfin àtàtà ní Àṣín Kingdom lókè o.
Ìpolongo ìyìnrere Kristi lókè Àmù àti Pàpó tọdún 2025 ti wọlé dé o. Ilé-iṣẹ́ ìránṣẹ́ Covenant of Peace Evangelistic Association Incorporated pẹ̀lú àjùmọ̀ṣepọ̀ àwọn head of churches àti ẹgbẹ́ CAN lókè Àmù àti Pàpó èló ń pe gbogbo ènìyàn lọ́mọdé àti lágbà nílùú Òkè Àmù, Ìpàpó àtàwọn ìlú tó yí wọn ká láti wá pàdé Jésù Akirisóre níbi ètò ìpolongo ìyìnrere Kristi náà. Àkòrí tá ń gbéyẹ̀wò ní ìyè lọ́pọ̀lọpọ̀, Life Abundantly, Sunday, September 21 La ó bẹ̀rẹ̀, a ó sì parí ní Tuesday, September 23, 2025, láago 5 ìrọ̀lẹ́ ojoojúmọ́. Playing ground ní First Baptist Church Primary School tó wà lókè Àmù, ibẹ̀ la ó ti ṣe. Ètò ìlera ọ̀fẹ́, free medical outreach, yóò wáyé o ní on the 20 àti 21 oṣù kẹsàn-án. Ẹ wá pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó. Láti aago 12 ọ̀sán ọjọ́ Sátidé ni wọ́n ti wà lókè Àmù, níbi táwọn ti ṣètò ìpolongo ìyìnrere Kristi náà. Bẹ́ẹ̀ ni wọ́n sì tó wà mẹ́ lọ́jọ́ Sunday láago 12 ọ̀sán. Ọlọ́run ó lo Bishop Pọnlẹ́ṣẹ́gun Adégbòyèga Àlàbí àtàwọn òjíṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn, ẹgbẹ́ akọrin kan àtàwọn olórin ẹ̀mí mìíràn wà ńbẹ̀ o. Àfọ́jú ó ríran, òdì ó gbọ́ràn, ìdí ọjà, a ó sì tan ìyìnrere Kristi kálẹ̀. Òkè Àmù ìpàpọ̀ fún Kristi. Jésù Kristi ń retí rẹ o.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ gbogbo ìdílé Ìyáàfin Òní àti àwọn ọmọ wọn là ń kí gbogbo ìdílé Òní lápapọ̀ fún ànáwọ́sí àti fún ìdìde yín lórí ìgbéyàwó àwọn ọmọ wa, àti ìdílé Baálẹ̀ Màyá àti ìdílé Alámúrò Ògbìntẹ̀ àti ìdílé ìyá wa lápapọ̀. Ìdílé Ọ̀dọ̀fin kí yín wípé ẹ kú ìnáwó, ẹ kú ìdìde, ire ayọ̀ yóò máa kárí gbogbo wa o. Bákan náà, mo tún fi àsìkò yìí kí gbogbo ìjọ onítẹ̀bọmi Ìṣíà Òkè Ò pátápátá àti Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun. Ẹ ṣeun púpọ̀ fún ìnáwó àti ìnára yín, ẹ sì ṣeun fún àdúrà tí ẹ̀ ń gbà àti fún àṣeyọrí ìgbéyàwó àwọn ọmọ wa. Ohun rere, ohun rere báyìí kò ní wọ́n ní ọ̀dẹ̀dẹ̀ ọ̀kọ̀ọ̀kan wa o. Lágbára Ọlọ́run, àwọn ọmọ wa, ẹ̀yẹ wọn ò ṣojú wa o. Lágbára Ọlọ́run, iwájú iwájú sì ni àwọn ọmọ wa máa lọ. Àwa náà báyìí ànígbélé ká máa wòran àwọn ọmọ wa ń ta o. Ẹ ṣeun, ẹ kú dìde. Olùkíni gbogbo ìdílé Òní ló ń kí yín wípé ẹ ṣeun tí ẹ wá síbi ètò ìyàwó àwọn ọmọ wa. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn wá ń tẹ̀ wájú. Ẹ̀yin náà gbé polówó yín wá sílé iṣẹ́ CP 89.1 FM. Gbogbo ìnáwó tẹ́ ti ṣe, ẹ wá dúpẹ́, ẹ wá kí àwọn ará, àwọn èèyàn tó wá. Ẹ lè mọ́ lọlé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n rédíò wa yóò bá yín débẹ̀, yóò bá yín kí wọn. Ẹ bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà, ẹ wá ra káàdì kíni kẹ́ fi kí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ti FUNATO. Ẹ wá ra káàdì ayọ̀ kẹ́yìn náà fi kí wọn. Ẹ wo ìròyìn wá ń tẹ̀ wájú o. Nínú ìwé ìròyìn Vanguard ni màá ti mú ìròyìn eléyìí, níbi tí ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n ti sọ wípé ibi tí àwọn ọmọ ti ń gba ìlanilọ́yẹ̀ yún àwọn àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà tí wọ́n ní wọ́n ti gbé kúrò ńbẹ̀ o, látàrí àìsí ètò ààbò eléyìí tó wà ńbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gbé ibi ìlanilọ́yẹ̀ àwọn àgùnbánirọ̀ tí wọ́n pè ní Permanent Orientation Camp tó wà ní Yípata ní ìjọba ìbílẹ̀ Ẹ̀dù. Wọ́n ní wọ́n ti gbé e kúrò, wọ́n ti gbé lọ sí iléèwé gbogbo nìṣe tí wọ́n pè ní State Polytechnic Campus lọ́nà Jẹ́bà nílùú Ìlọrin. Níbẹ̀ ni wọ́n gbé lọ ò látàrí àìsí ètò ààbò. Ẹni tí í ṣe adarí fún àwọn àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Joshua Onífádé, ló sọ̀rọ̀ náà di mímọ̀ fáwọn oníròyìn nílùú Ìlọrin ní Ọjọ́bọ̀. Níbẹ̀ ni Olúfádé ti sọ wípé ìgbésẹ̀ náà ló ṣe pàtàkì látàrí àìsí ètò ààbò tó ń kojú àwọn agbègbè náà ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ tí ó ń rí sí ọ̀rọ̀ àgùnbánirọ̀, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri ìpínlẹ̀ náà. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ní ìgbésẹ̀ tí wọ́n máa lò fún ìgbà díẹ̀ látàrí àìsí ètò ààbò àti wípé kí ẹ̀mí àwọn àgùnbánirọ̀ kó má bàa wà nínú ewu ní ìpínlẹ̀ náà. Wọ́n ní torí ẹ̀ ni wọ́n ṣe sọ wípé kí wọ́n kó àwọn ọmọ náà kúrò ní ibẹ̀. Wọ́n ní pàápàá jùlọ o, fún àwọn ọmọ àgùnbánirọ̀ tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ nù tí àwọn ó ṣẹ̀ṣẹ̀ máa lọ sí ibi ìlanilọ́yẹ̀ ọ̀hún. Wọ́n ní ìdí rèé o tí wọ́n fi kó gbogbo àwọn ọmọ náà wípé ní ọ̀tẹ̀ yìí, ẹ̀yin tẹ́ lọ báyìí, wọ́n ní kò ń ṣe Yípátá Camp ni wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 21 eléyìí tí wọ́n máa ń ṣe o. Wọ́n wá gbóríyìn fún Gómìnà Abdulrahman. Wọ́n ní fún bí bàbá ṣe jẹ́ wípé ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ ó jẹ wọ́n lógún o, ó sì wà ní òòkan àyà wọn. Wọ́n ní nígbà tí wọ́n bá àwọn àjọ oníròyìn sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wọn wípé àwọn 2025 batch B stream 2 eléyìí tí wọ́n lọ, wọ́n ní wọ́n ti píyàmọ́ ẹ̀ fún ọjọ́ 24 oṣù kẹsàn-án, ọjọ́rú Wednesday ní oṣù tí a wà yìí gan ni o. Wọ́n ní àwọn àgùnbánirọ̀ tí wọ́n sì ń retí ní pápá ìlanilọ́yẹ̀ ọ̀hún fún ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 21, àwọn ni wọ́n tó 1,800 corps members. Ẹnu mi àgò, 1,800 corps members náà ni wọ́n ń retí o ní pápá ibi tí wọ́n ti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn àgùnbánirọ̀ ní fún odidi ọjọ́ 21 gbáko ní ìpínlẹ̀ Kwara. Kókó ìròyìn ọ̀hún náà ni wípé ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ti gbé ibi tí àwọn àgùnbánirọ̀ tí wọ́n ti ń ṣe ìlanilọ́yẹ̀ wọn kúrò ní Yípata ní àsìkò yìí nítorí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ ní apá abẹ̀. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ, lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àbúrò Fáyọ̀ṣe ó ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, ó sì sọ wípé òun ò díje du gómìnà mọ́ ní ìpínlẹ̀ náà. Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe ni ó ti fohùn léde báyìí wípé òun ti kẹ́rù káàsá òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, bẹ́ẹ̀ ni òun kò ní kópa nínú à ń díje du gómìnà tàbí ìdìbò kò mẹ́sì ọ̀yọ́ láti jókòó tàbí láti díje nínú ẹgbẹ́ òṣèlú náà. Nínú ọ̀rọ̀ tó sọ ni ó ti fi ẹ̀sùn oríṣiríṣi kan àwọn aládarí ẹgbẹ́ òṣèlú PDP láti òkè wípé ọwọ́ wọn ò mọ́ àti wípé wọ́n ń fi igbá kan bọ̀ kan nínú bí igbá oko, bẹ́ẹ̀ ni wọn ò gbé ìlànà gbangba làṣà ta lọ́wọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé fún ìdí èyí òun ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun sì ti kúrò níbẹ̀ báyìí. Ẹni náà ló jẹ́ àbúrò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe. Nínú ọ̀rọ̀ tó jẹ́ kí àwọn ènìyàn mọ̀, ó fi ẹ̀sùn kan àwọn aládarí ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá jùlọ alága wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ambassador Umar Damagun. Ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé ó ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Fún ìdí èyí òun kò faramọ́, bẹ́ẹ̀ ni kò jókòó lára òun. Ó ní ara òun gan kò tiẹ̀ gbà á. Fún ìdí èyí òun kéde ṣe ti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ní àǹfààní láti máa gbọ́ ìròyìn yìí, tó sì ní àǹfààní láti máa ka ìwé ìròyìn The Nation wípé èmi eléyìí mo ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Vanguard ló kúkú fa eléyìí síta o, níbi tí ọ̀jọ̀gbọ́n kan tó ń rí sí ìmọ̀ ìṣègùn ní ilé ìwòsàn nílùú Ìbàdàn tó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní COVID-19 sì wà ń ta o, kò tí ì lọ pátápátá. Ọ̀jọ̀gbọ́n ni ó ń rọ gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ wà ní ojúlalá kan fi ń ṣọ́rí o, wípé ẹ wò ó, kíní ọ̀hún sì wà ń ta o. Ọ̀jọ̀gbọ́n Solomon Kadiri, tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n kan ní ẹ̀ka ti ìwòsàn nílé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn ní Ọjọ́bọ̀ ló máa sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wà ní ojúlalá kan fi ń ṣọ́rí o, tó sì sọ wípé àrùn COVID-19 ò tí ì lọ pátápátá o. Wọ́n ní ó sì wà ń ta báyìí, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Solomon Kadiri tó sọ ìpè yìí di mímọ̀ lásìkò tí ó ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níbi ìgbaniwọlé ẹlẹ́ẹ̀kẹtàléní 40 tí ó wáyé ní ilé ìwé ọ̀hún. Níbẹ̀ ni ó ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ṣe rí COVID-19 yìí kò tí ì lọ pátápátá o. Ó ní lóòótọ́ kò ṣẹ̀ṣẹ̀ dé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni kò tí ì lọ o. Ó ní iṣẹ́ rí bí àwa ṣe ń ṣe àyẹ̀wò fún àwọn èèyàn yìí ní àwọn bòmíì, gbàgàdà gbàgàdà báyìí ló sì ń hàn o, tó jẹ́ wípé àwọn míín sì ń lùgbàdì àrùn COVID yìí. Ó ní ẹ̀wẹ̀, ẹ dákun o, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ wípé ní apọ́dọ̀ wa yìí ó ti bí á díẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò tí ì lọ tán yányán o. Àrùn COVID-19 ó sì wà níta. Ó sọ̀rọ̀ ọ̀hún léde, ó ní ẹ jẹ́ wà lójúlá lákàn fi ń ṣọ́rí. Tẹ́ bá rántí, Tẹ́ ẹ gbàgbé, Kádírì ló rán yín létí o. Ó ní ní ọdún 2019, COVID-19 yìí ó mọ̀ gba ìgboro, ó mọ̀ ṣe nǹkan. Ó ní ẹ wò ó, ẹ mọ̀jà rẹpẹ̀tì o, torí bí àìsàn yìí ó sì wà níta o. Wọ́n ní ní orílẹ̀-èdè China ló ti kọ́kọ́ yọjú ní oṣù kejì ọdún 2020. Wọ́n ní kó tó di wípé wọ́n wá padà ń rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní èyí náà, ẹ wo iye àwọn tí ó lùgbàdì àrùn náà nígbà náà, ó tó di wípé ó wá di ohun tó fọ́ tó di tọ́rọ́ fọ́nkálé káàkiri o. Ó ní ẹ wò ó, àìsàn ọ̀hún ó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o, ó tún wà o, kò tí ì lọ tán yányán o. Ẹ jẹ́ mójútó ara wa, ìlera ara wa ló jẹ wá lógún, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n náà ṣe sọ. Ìròyìn ọ̀hún gùn o, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gùn lé ṣíṣe ìdánwò ìgbéga fún àwọn òṣìṣẹ́ wọn tí iye wọn tó 400 níye. Ìwé ìròyìn The Nation ló di jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò láti mú àgbéga bá àwọn òṣìṣẹ́ wọn tí ó lé ní 400, 400. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alukoro fún àwọn àjọ náà tó fi síta ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé ṣíṣe ìdánwò àgbéga ọ̀hún òun ni ó káàkiri kọ̀rọ̀kọ́ńdò orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé wọ́n ti fi orúkọ àwọn kan tí iye wọn tó 55 wọ́n ti fi léde o láti bọ́ sí ibi ipò ọ̀gá tí wọ́n ń pè ní CSP, nígbàtí àwọn tó tó 451, àwọn náà yóò tún di ipò CSP mú. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ìdánwò aláfọ̀rọ̀wánilẹ́nuwò, bẹ́ẹ̀ wọ́n tún ṣe ìdánwò èyí tí wọ́n kọ kalẹ̀. Ẹni tó bá ti perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka, òun ni yóò sì bọ́ sí orí àpèrè tó kàn láti tún bọ́ síwájú lẹ́nu iṣẹ́ tó yàn láàyò, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ti fi léde. Ìwé ìròyìn The Nation ló dì í, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o, níbi tí olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Báyọ̀ Philip, tó ti sọ̀rọ̀ síta o. Ó ní ẹ wò ó, òfin ti de àwọn ẹnikẹ́ni o tó bá jẹ́ pé wọ́n mú pẹ̀lú ẹ̀sùn fífipábánilòpọ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ìjìyà fúrúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ ni wípé wọ́n yọ ọ́ níṣẹ́ ni o, tó sì jẹ́ wípé yóò sì fi ojú winá òfin lórí ẹ̀sùn eléyìíkéyìí tí wọ́n bá fi kàn án. Philip ló sọ eléyìí di mímọ̀ ní Ọjọ́bọ̀ ní ìlú Àkúrẹ́ lásìkò ìpàdé ọlọ́dọọdún kan eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì pẹ̀lú ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ ọ́, wọ́n ní ẹ wò ó, ní ìpínlẹ̀ Ondo báyìí, ìwọ tí wọ́n bá ti mú báyìí tó lọ lọ́wọ́ níbi ìwà burúkú, ìwà tí ò tọ́, wọ́n ní ìjìyà wà fún yín o, wọ́n yọ ọ́ níṣẹ́ ní báyìí torí wípé kò sí àyè fún ìṣekúṣe, bẹ́ẹ̀ sì ni kò sí àyè fún ìgbàkúgbà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní bákan náà ni ìjọba náà ti gbé àwọn ọ̀rọ̀ kan yẹ̀wò lórí àwọn tí wọ́n bá bímọ o. Wọ́n ní láti oṣù 3 báyìí ní ìpínlẹ̀ náà, wọ́n ti sọ di odidi oṣù 6 fún àwọn tí wọ́n bá bímọ o. Wọ́n ní eléyìí yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n bá fẹ́ ṣe nílé o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹni tí ó jẹ́ olórí fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà ó ti sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, ohun tí ò bá kúkú ti sí òfin kò sí ẹ̀ṣẹ̀ o. Ó ní ṣùgbọ́n bí tí òfin bá ti wà báyìí, ẹ wò ó, ìjìyà rẹ̀ kọ́ńbọ́ọ̀kì ní o, wípé ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ tàpá sí òfin, wọ́n ní ìjìyà yín ó wà o, wọ́n yọ yín níṣẹ́ ni. Wọ́n sì sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan síwájú. Olúkálukú àwọn tó wà níbi ìpàdé ọ̀hún, oníkálukú wọn náà mẹ́nu lé àwọn ọ̀rọ̀ kan o, tí wọ́n sì sọ̀rọ̀ lórí ìṣèjọba ní ilẹ̀ Yorùbá yìí wípé ẹ wò ó, ṣẹ́rí ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ wa bó ti tọ́ àti bó ti yẹ o. Ẹ má jẹ́ á mú ìwà burúkú mọ́ àwọn iṣẹ́ wa eléyìí tí ó ba iṣẹ́ wa jẹ́ àti ọjọ́ ọ̀la wa o. Ìròyìn ọ̀hún ló wà nínú ìwé ìròyìn Vanguard. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà. Iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rán òṣìṣẹ́ wọn kan tó jẹ́ ọmọ ogun tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣe ikú pa ẹni tó ń wa kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù. Àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí wọ́n sì rán onítọ̀hún wípé Kí wọ́n ó yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Iléeṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka títí ìpínlẹ̀ Plateau ni wọ́n ti fohùn lédè wípé arákùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣiṣẹ́ ní ọ̀wọ́ iléeṣẹ́ ológun kẹta tí wọ́n pe orúkọ rẹ̀ ní Primate Lukman Musa, òun ni wọ́n ti fẹ̀sùn kàn báyìí tí wọ́n sì ti dájọ́ ọ̀hún lánàá òde yìí wípé kí wọ́n yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó ṣe ikú pa arákùnrin kan tí wọ́n pe orúkọ arákùnrin ọ̀hún ní Abdulrahman Isa, ẹni tí ó ń wa kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n sọ báyìí wípé ẹni tó ń wa kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù yìí, òun ni ó bọ́ sí ojú òpópónà láti ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ tí ọmọ iléeṣẹ́ ológun yìí tó sì pè yí pé kó bóun gbé ẹrù, ṣùgbọ́n fàákájà ó ń lọ láàrin wọn ni wọ́n bá sọ yìí pé ọmọ iléeṣẹ́ ológun yìí ó fi nǹkan ọ̀dágbẹ́, ó fi gbá arákùnrin náà lórí. Wọ́n ní ẹni náà ó ṣubú lulẹ̀, kò lè dìde. Ó ní àwọn ènìyàn wọn ò sì rí onítọ̀hún ní ọmọ ológun yìí ló bá dọ́gbọ́n, ó ju òkú rẹ̀ sínú báàgì àpò sakasaka, ó sì ń gbìyànjú láti lọ sọ́nù ní ojúgbó kó tó di pé òkété bòrò mọ́ ọ lọ́wọ́. Kí òkété tó bòrò mọ́ arákùnrin sọ́jà yìí lọ́wọ́ ni ó tún ta kẹ̀kẹ́ náà pẹ̀pù rẹ̀, ó tà á sí ìgboro. Ṣùgbọ́n o, àti gbẹ́ndù àti ahéré, wọ́n padà mú un tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí, wọ́n tọpinpin kínní ọ̀hún débi tó lápẹẹrẹ ní adájọ́ tó jẹ́ titi àwọn ọmọ ológun ló sì dájọ́ fún un wípé irú eléyìí kò lẹ́tọ̀ọ́ láti gbé àárín àwọn ènìyàn mọ́. Wọ́n sì gbá a mọ́ gbàgà pẹ̀lú àṣẹ wípé kí wọ́n yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Lánàá ọjọ́ 18 oṣù kẹsàn-án ni wọ́n gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ ní ilé ẹjọ́ kan tó wà ní agbègbè ibi tí àwọn ológun tí wọ́n ti ń ṣiṣẹ́. Ìwé ìròyìn Daily Post ni ó post ẹ̀ jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn Ohanaeze ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ wípé ẹ̀yin Ìgbò, ẹ lọ gba káàdì ìdìbò yín o, tí wọ́n sì ń sọ wípé ẹ bá wa tú Kánú sílẹ̀ o. Ẹni tí í ṣe ààrẹ fún àwọn Ohanaeze Ndigbo ní gbogbo àgbáyé, Senator John Azuta Mbata, ní ó mọ̀ tí ké sí ìjọba àpapọ̀ wípé ẹ bá wa fi Nnamdi Kanu sílẹ̀ o, ẹ bá wa filẹ̀ kó lè ní ẹ̀tọ́ sí ìtọ́jú eléyìí tó péye. Azuta Mbata ní ó rọ gbogbo àwọn Ìgbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kí wọ́n lọ kópa o ní láti gba káàdì ìdìbò níbi káàdì ìdìbò gbígba káàdì ìdìbò eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí. Ó ṣàpèjúwe wípé òun gan-an mà ní kọ́kọ́rọ́ fún àtìyàn aládarí eléyìí tó bá wù yín àti láti gba apá ọ̀dọ̀ wa o. Nínú fọ́nrán kan eléyìí tí ó fi ṣọwọ́ sí àwọn oníròyìn níbẹ̀ ni ẹni tí í ṣe adarí fún àwọn Ohanaeze ọ̀hún tó ti ń sọ fún ìjọba wípé ìjọba, ẹ wá ojútùú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Kanu. Ó ní ẹ wò ó bí ó ṣe wà nínú kulu pẹ̀lú àwọn àjọ DSS, ó ní kò kúkú sí nǹkan kan, kò sí àǹfààní tó ń ṣe fún yín bẹ́ẹ̀ o. Ó pe gbogbo àwọn Ndigbo níbikíbi tí wọ́n bá wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní ẹ wò ó, ẹ lo àkókò yìí láti lọ́ọ́ fi gba káàdì ìdìbò yín o. Ó ní káàdì yín, ohùn yín, agbára yín o, ẹ lọ gbà á láti fi gba ara yín. Wọ́n ní lẹ́ẹ̀kejì, òun ó ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu o. Ó nítorí wípé ìjọba kò kúkú sí nǹkan tẹ́ fẹ́ gbà lórí ọ̀rọ̀ rẹ̀, ẹ fi ṣe nǹkan bí tẹ́ fi sí, ẹ jẹ́ ẹ pa, ẹ ṣe nǹkan kan. Ó ní ẹ kàn fi bẹ̀ ni o, ẹ yọ̀ǹda Nnamdi Kanu. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kó ní ẹ̀tọ́ sí ìtọ́jú tó péye o. Ṣebí Nnamdi Kanu ọ̀hún ní àwọn àjọ DSS ló ti wà nínú kulu pẹ̀lú wọn láti ọdún 2021 tí wọ́n mú ní orílẹ̀-èdè Kenya, tí wọ́n sì wá fi sínú gbàgà ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n ní láti ìgbà náà ló ti ń kojú àwọn ẹ̀sùn kan bọ́ sí orí ẹ̀sùn míì, àwọn ẹ̀sùn míì bọ́n ṣe ń yọrùn rẹ̀ níbì kan ní wọ́n fi míì sí i lọ́rùn. Wọ́n ní ẹ jọ̀ọ́ o, à ń ké sí gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ládéládé, ẹ̀yin olórí ẹlẹ́sìn káàkiri o, ẹ pé ìjọba, ẹ bá wọn sọ̀rọ̀ pọ̀, ẹ sọ ń tùbí nùbí, kí ni wọ́n fẹ́ o, kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu. Òun ni ààrẹ àwọn Ndigbo ń sọ o. Ó ní ẹ yọ̀ǹda Nnamdi Kanu, ẹ̀yin Ndigbo níbikíbi tí ẹ bá sì wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ lọ ṣe ìforúkọsílẹ̀ káàdì ìdìbò yín o. Káàdì yín, ohùn yín, agbára yín, òun ni ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Punch ló pàṣẹ síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí a máa mú ní belenja belenja báyìí nítorí àkókò wa. Arábìnrin kan rèé tó dáná sun àbúrò ọkọ rẹ̀ Nítorí wípé ó ní ó jẹ́ àgbàlagbà. Àgbàlagbà ló sọ yípo jẹ́ o, àgbàlagbà ni wọ́n pè é. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti jábọ̀ wípé arábìnrin kan ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó dáná sun àbúrò ọkọ rẹ̀, nítorí wípé àbúrò ọkọ rẹ̀ náà ó kẹ́fín wípé ó jẹ́ àgbàlagbà. Arábìnrin tí wọ́n fi ẹ̀sùn kàn yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Suara Ibrahim. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi ẹ̀sùn kan àbúrò ọkọ rẹ̀ wípé àgbàlagbà ni o, àti wípé ní ọ̀pọ̀ ìgbà ó máa ń fẹjú mọ́ àwọn ọmọ òun, tí òun bá sì sùn òun á máa rí ní ojú àlá. Nínú ọ̀rọ̀ tí àwọn àjọ tó ń jà fún ká máa lo ọ̀tọ̀ ọmọlàkejì ní ìlòkulò tàbí ká tẹ ẹ̀tọ́ ọmọlàkejì lójúmọ́lẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ yìí láti máa gbógun ti àwọn ènìyàn ìlú lórí ọ̀rọ̀ tí kò légbò, èyí tí wọn ò wádìí ẹ̀ dójú òkodoro ń wá pé tí wọ́n fi múlẹ̀ wípé eléyìí àgbàlagbà ni, eléyìí tá a bá sùn ó máa ń yọjú sí wa lójú àlá tí ó máa fẹjú hòìhòìhòì. Wọ́n ní irú nǹkan báyìí kò tọ̀nà lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà, tí irú rẹ̀ tí yóò sì gbọ́dọ̀ lọ sódò lọ mumi. Ẹni tó jẹ́ àbúrò ọkọ rẹ̀ yìí ni wọ́n sọ wípé ó jẹ́ ẹni ọdún 7 tí ó sì dáná sun, ṣùgbọ́n ẹni náà kò kú tán, tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdágbẹ́ ní ara rẹ̀. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ará ìlú ní ìpínlẹ̀ náà ni wọ́n ti fohùn léde tí wọ́n sì fi páńpẹ́ ọba mú arábìnrin tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Suara Ibrahim. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ọlọ́run ṣàánú wa, ṣé kó wà èyí ẹ jẹ́ àwọn ṣe ìdájọ́ ní ọwọ́ ara wa Torí wípé bàbá ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa, ewu ń bẹ́ńbẹ́.
ìdájọ́ lọ́wọ́ ara wa.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ fún Muhammadu Buhari, Buhari ẹnùmí àgò ìyún ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó mà jẹ́ wípé wọ́n bá ti tò gbágbágbá sẹ́yìn Àtíkù, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́lù ìṣèjọba Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC. Nínú ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n sọ ṣáájú ètò ìdìbò tí ó wáyé ní ọdún 2027, níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ olótìtọ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ààrẹ Muhammadu Buhari, ni wọ́n mọ̀ sí kéde wípé àwọn wà lẹ́yìn ẹni tó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar o, tí wọ́n sì bu ẹnu àtẹ́lu ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ló wáyé níbi ìpàdé kan o tí wọ́n ṣe nílùú Àbújá lánàá pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní CPC. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ẹ wò ó, ẹ̀yìn Àtíkù báyìí làwọn tò sí, tí wọ́n sì sọ wípé ẹ̀yìn Àtíkù òun ni àwọn wà o. Wọ́n ní gẹ́gẹ́ bí aládarí, wọ́n ní ẹ bá rí aládarí tó bá yanrantí, ẹ mú wá o, tí ó sì jẹ́ wípé ó dùn ún wò lójú. Wọ́n ní ẹ wò ó, Àtíkù, lẹ́yìn Àtíkù Abubakar làwọn tò sí. Wọ́n ní ní ìgbà ayé Buhari, ẹni tí ó ń tẹ̀lé Buhari olótìtọ́ ni àwọn o, tó jẹ́ pé ọmọ lẹ́yìn Buhari tinútinú ni àwọn. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí ẹlẹ́yàmẹ̀yà ti bẹ̀rẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ, wọ́n ní ẹ wò ó báyìí, àwọn tí ń ṣe ti Àtíkù o, ti Àtíkù Abubakar làwọn ń bá lọ o. Àwọn ẹgbẹ́ àwọn ni wọ́n ti fohùn léde. Belenja ló bá dé, ẹ lọ mú nínú ìwé ìròyìn Vanguard.
Nínú ìwé ìròyìn Punch, jẹ́ kí n tètè ka ìròyìn eléyìí ní kánmọ́nkóbó. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àáfàá kan tí wọ́n ká ẹran ènìyàn mọ́ ní wọ́n ká ẹran ènìyàn mọ́ lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àáfàá kan o, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní àáfàá Bashir, tí àwọn ká ẹran ènìyàn mọ́ ọ lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi síta, CSP Adéwálé Òsínfẹ̀sọ̀, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ lánàá Ọjọ́bọ̀ lójú òpó ayélujára X rẹ̀, nígbà tí ó kọ ọ̀rọ̀ ọ̀hún sí ojú òpó ayélujára tó ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa ń dúró ní ojú ọ̀nà márosẹ̀ ni wọ́n gbá arákùnrin tó jẹ́ àfa ọ̀hún mú pẹ̀lú ọkọ̀ bọ́ọ̀sì aláwọ̀ funfun tí ó ní nọ́mbà XA 551 IRG. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ní nǹkan bíi aago 11:30 òwúrọ̀ ni àwọn fi páńpẹ́ ọba mọ́ ọ. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbó lọ́fun pọ̀, àáfàá náà ṣàlàyé pé ìlú Èkó ni òun ti ra ẹran ènìyàn ọ̀hún. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ti gbé àáfàá ọ̀hún lọ sí ẹ̀ka tó ń ṣe iṣẹ́ ìwádìí nípa ìwà ọ̀daràn ní Ìyágànkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, iṣẹ́ ìwádìí ó ń tẹ̀síwájú láti fi páńpẹ́ ọba mú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Òsínfẹ̀sọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Vanguard náà ló fa eléyìí síta o, níbi tí ẹni tí í ṣe ààrẹ Tinubu, Sanwó, gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú àti Ọbaṣá tí wọ́n ti ń bá àwọn bíi 10 tí wọ́n mà ti jẹ́ Ọlọ́run pè níbi ìṣẹ̀lẹ̀ iná tí ó wáyé ní Atlanta tó wà nílùú Èkó. Gẹ́gẹ́ bí àfikún wípé èèyàn 6 ló ti kún àwọn mẹ́rin tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti kéde ikú wọn. Wọ́n ní ní Ọjọ́bọ̀ ní àpapọ̀ àwọn tí ó gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ iná ọ̀hún jẹ́ 10. Ìṣẹ̀lẹ̀ iná tó wáyé ní Atlanta ní Lagos Island ní Broad Street ní wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ẹni tí í ṣe ààrẹ Bọ́lá Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti abẹnugan ilé ìgbìmọ̀ asòfin Mudashiru Ọbaṣà tí nínú àlàyé ọ̀tọ̀ọ̀tọ̀ àti nínú ìfiránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ni wọ́n ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí àti àwọn àjọ tó ń rí sí pípawó wọlé àti ilé ìfowópamọ́sí kan tí ó wà nínú ọgbà ọ̀hún. Wọ́n sì ránṣẹ́ ìbánikẹ́dùn sí gbogbo wọn o, wípé Ọlọ́run Ọba yóò rọ̀ wọ́n nínú, yóò sì tù wọ́n nínú o. Wọ́n ránṣẹ́, wọ́n sì sọ wípé ẹ wo ìṣẹ̀lẹ̀ iná yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó bani nínú jẹ́ jọjọ o, tí ó sì pọ̀ gan ni, torí wípé ilé alájà púpọ̀ òun ni ilé ọ̀hún tí àwọn èèyàn sì wà níbẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ jóná mọ́lé, tí wọ́n sì rí àkọsílẹ̀ wípé èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló fara kán nínú ìjàmbá náà ọ̀hún. Iná ilé alájà 6 ni wọ́n pe ilé ọ̀hún ní ìlú Èkó, níbi tí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ilé ọ̀hún tí wọ́n ń ṣe òwò. Òwò ní oníkálukú ń ṣe ò nínú ilé ọ̀hún, tó sì jẹ́ wípé iná sọ́yẹ ń bẹ̀. Èèyàn 10 ló jẹ́ Ọlọ́run pé kí Ọlọ́run Ọba kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, kó sì bá wa dáná, kó bá wa dáwọ́ ogun iná dúró ní àwọn agbègbè wa. Ìròyìn ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bá a bá wojú aago wa, aago 8 ó ti rókogó láti ìkànnì wa níbí. Ká ṣí ojú òpó kalẹ̀, a sì ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa pẹ̀kẹ́lù ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ̀ dá sí. Ẹ má gbọ́ ìròyìn ní kútú wẹ́njẹ kẹ́ ẹ wá dá sí ní ìlú òkè o.
Kò ṣẹlẹ̀.
Ẹ̀ à nífàyè gbà á. A ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí: 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, ẹ kú ojúmọ́.
Ẹ̀lọ́.
Ẹ kú ojúmọ́, orúkọ yín o.
Orúkọ mi ní àlejò lówó láti lówó lílẹ̀.
Ojú òpó yín yín ò tọ́ o, a gbọ́ nǹkan tẹ̀ ń wí dáadáa.
Orúkọ mi ní àlejò lówó láti lówó lílẹ̀. Ọ̀fẹ́. Èyí mi fẹ́ ta sí ní ọ̀rọ̀ ti Wike àti Fubara. Àdúgbò pé Ọlọ́run tí wọ́n ti dá ìjọba padà fún Fubara. Àti ní ti àsìkò yìí, òun fi jẹ́.
A gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ dáadáa, ó ń rọ̀hùn papọ̀, ó ń rọ̀hùn papọ̀. 070477064. Ìgbà táwa ò bá ti gbọ́ ń bí, àwọn aráalé náà wọn ò lè gbọ́. Nẹ́tíwọ̀kù yẹn òun ló ń ṣe báwọn, kì í ṣẹjọ́ ẹ̀yìn náà o. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ kú ojúmọ́ o. Hello, hello. 070477064. Ojú òpó yìí ò fẹ́ tọ́ dáadáa láàárọ̀ yìí. 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Sulaiman Yusuf lórúkọ mi látọ̀yọ́.
À ń gbọ́ yín sà.
Ẹ rí ntẹ́mi fẹ́ sọ náà ni pé àwọn tí wọ́n lọ tò sẹ́yìn àti bàbá tí kú yọ wọ́n tó bẹ́ẹ̀, ìdààmú ló fà á. Nígbà tí gbogbo ìlú kókó náà lójú wọn lọ tó bẹ́ẹ̀, wọ́n dà kàn sànà kọ́ bá tún Nàìjíríà sí.
Àmín.
Sulaiman ní sọ̀rọ̀ látọ̀yọ́.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Ọlọ́run ọba yín, Ọlọ́run fi ń ṣe o.
Àmín o.
Àìní ṣòro nǹkan lágbára Ọlọ́run.
Àmín o.
Àdúrà ní kásá mọ̀ fún Nàìjíríà lọ́wọ́, Ọlọ́run sì jẹ́ ọjà.
Àmín.
Àìní ṣòro nǹkan lágbára Ọlọ́run ní ká kí yín ni o.
Ẹ ṣé o, ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 07047700064, òun lẹ́ẹ̀fì bá wa dá sí. Hello. Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o. 07047700064. Wọ́n ti gbàgbé pé àwọn ti pè sórí rédíò. 07047700064.
Lójú òpó ayélujára Facebook, kárí ẹnjìníà Afeez Àríyá. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mí ilé.
À ń gbọ́ yín mà.
Ẹni ẹ̀hún tẹ̀mí kàn fẹ́ dá sí ni ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń di ọ́fíìsà yẹn tí àwọn 10 kún yẹn, kọ́lọ́hún kó dẹ́kun kó ṣàánú.
Àmín.
Kọ́lọ́hún rọ́jò àwọn ẹni tí ikú pa àwọn fámìlì wọn, kó dá àwọn ọmọ wọn sí ànírógun ní Nàìjíríà mọ́ o.
Àmín, àmín.
Ọlọ́run yóò máa dáàbò bo iléeṣẹ́ tí kò ní bàjẹ́, kò ní jóná o.
Àmín.
Ilé tiyín náà ò ní jóná ẹ̀ ọ̀nà ẹ̀yìn ò ní jóná o.
Àmín o.
Àbọ̀ Ọlọ́run ó bo gbogbo. Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mí ilé.
Ẹ ṣé, ìyá mẹ́ta. 07047700064.
Samuel Ọláwóore, wọ́n ti kí wa. Azeez Salaudeen, Latifat Àjọrò, Almubarak Olúwadámiláre, Shehu White, Akínwùmí Abọ́sẹ̀dé, Adédọ̀kun Lukman, Adédayọ̀ Ismail Ayuba, Raji Nasirulai, Taiwo Anigilaje, Azeez Sodiq, Ismail Ayuba, Shuaib Adéwọlé, Sulaimon Adébáyọ̀, Abu Sultan, Isaiah Ọpẹ́yẹmí. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Orúkọ mi ni Táíwò láti Tápà.
À ń gbọ́ yín o.
Èyí tí mo fẹ́ dá sí náà ni ti àáfàá tí wọ́n bá ẹran mọ́ lọ́wọ́ ẹrin yìí.
Tó.
Ẹ bá à ń bẹ àwọn olórí wa kí wọ́n bá mú ètò ààbò lérí ìlú wa, kí wọ́n mú lókùnkúndùn.
Ó dáa, àwọn olórí wa ti gbọ́. Ẹ ṣé o. 07047700064. Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello, àti ìtura.
Kówó
Ẹ kú ojúmọ́, kówó pé.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Mr. Abẹ́rẹ́ kéré.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ní fi nǹkan ṣe àlàáfíà ara wa.
Àmín o.
Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Nípa ti àfáà tí wọ́n bá èèyàn lọ́dọ̀ rẹ̀ ni mo fẹ́ dá sí. Ọlọ́run kó ṣàánú wa. Bí wọ́n ti ń pa náà kíní òun náà nítorí ń gbògbò sí ni. Tí wọ́n wá iṣẹ́ mi tí wọ́n lè ṣe mọ́ ni. Tí wọ́n bá lè ṣiṣẹ́ iṣẹ́ pọ̀ tí wọ́n lè ṣe, kí wọ́n lọ wá àdáko. Àbẹ́wò ní túláàsì àmà iṣẹ́ àfáà. Tábà àtọ̀ iṣẹ́ àfọ̀ òun náà sí èèyàn ni wọ́n tọ́ ni wọ́n máa pa ni. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà o. Àti pé Nàìjíríà pójú ọ̀rọ̀ kíní kí n ò ṣe. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá lójoojúmọ́ ẹni ò ti pọ̀ jù. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run jílé iṣẹ́ sí ìbọn bàjẹ́.
Àmín. Ẹ ṣé o.
Ẹ ṣé.
07047700064.
Ebenezer Adélọ́wọ̀, wọ́n ti kí wa. Ìjọlọ́lúwakẹ́mi Isau Aládò, Abbey Lastborn, Fatokun Olúṣọlá, Sunday Ìdòwú Sàlàkọ́, Ismail Jamiu, Hamsat Lawal, Isosco Àyànkórèdé, Dayọ̀ Sunday. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Yes, lápá Ìtẹ̀.
À ń gbọ́ yín mà látàrí tẹ̀.
Ìbàràpá North rí sí.
Yes.
Aníkákí yín ni ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣe é, ẹ ṣé. Àwa náà ń kí yín o, bẹ́ẹ̀ ṣe ń kí wa. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀, sípò ní bàjẹ́ o.
Ah, Wálé ọmọ ló wá sí.
Wálé ọmọ olówó ají látàjí kingdom ló pè
Ẹ ṣé o, ẹ ṣé àná arọ́wọ́ yín o.
Ẹ ṣe àgùntàn bẹ́ẹ̀ o. Sípò ní bàjẹ́ o.
Àmín.
Lórí ọ̀rọ̀ Rivers State, a dúpẹ́ lọ́wọ́ Wike, a sì dúpẹ́ lọ́wọ́ Fubara náà. Àlàáfíà láfẹ́. Bọ́rọ̀ ṣe rí yìí sìn, tí Fubara tó cooperate fún ọ̀gá rẹ̀ o. Kó cooperate fún ọ̀gá rẹ̀ kó lè fi gbádùn ọdún 2 tó kù. Ó ṣeé ṣe wọ́n tún lè fún second term láti lè ṣe. Torí náà kọ́, Rivers State ò ní bàjẹ́ o. Gbogbo Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọlówó aṣí látàṣí kingdom lókè o.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí i.
Oyeku Christiana, Nurudeen Ọpẹ́yẹmí, Yusuf Fọlárànmí, YFJ, Nasiru Taofeek, Àtọ̀yí Ọmọṣẹ́wù, Abiola Sunday, Àyànṣọlá Moshood Báyìí Làábù, Olúbíyì Akínwùmí, wọ́n ti kí wa. Fatai Arúlógún, Rukayat Ọpẹ́yẹmí, Dam Ọlá Ìdòwú, Ọmọjagun Ahmed Ali, hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ kú ètò. Bọ́lá Adélẹ́yẹ láti Ṣakí.
Láti ló Ṣakí, à ń gbọ́ yín mà.
Ẹ jọ sà, níbi tí ọkùn Kánú lèmi fẹ́ sọ̀rọ̀ lé sà. Èmi ń rọ ìjọba, ẹjọ́ tí wọ́n bá fẹ́ dá fún bàbá yìí kí wọ́n ó dá. Tí wọ́n bá fẹ́ dáríjì wọn, kí wọ́n dáríjì wọn. Ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún, wọ́n ń jà fún àwọn èèyàn wọn ni. At least àwọn tí wọ́n kàn ń pa yẹn lọ́sùn, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, wọ́n ìjọba ń dáríjì wọn. Kí àwọn náà fojú àánú wo bàbá yìí, kí wọ́n dáríjì, kí wọ́n fi sílẹ̀. Ẹ kú ètò, kò ní bàjẹ́ sà.
Àmín. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, 07047700064. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Àmọ́ ní ọ̀yọ̀kọ̀yọ̀kọ̀ ló ń sọ̀rọ̀ láti Kìsì.
Ẹ yí rédíò yín lọlẹ̀ o.
Láti lo Kìsì.
Ẹ rí ohun tó ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń darí ẹgbẹ́ lọ síbì kan káàkiri. Èmi rọ bàbá tó wà lórí ìjọba. Wọ́n ní òun rò dáadáa. Ìyà yìí pọ̀. Kì í ṣẹ̀bi àwọn aráàlú ọ̀yàn. Kò sẹ́bi fẹ́ẹ́ dé. Ariwo ibi pọ̀. Kí ní ṣe ni? Wọ́n rò dáadáa. Gbogbo wa ló sùn. Àwọn tí ń sọ̀rọ̀ akọ̀wé wọn, kò sẹ́ni tí ò ń sọ̀rọ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀ o.
Lúkọ̀wé Alárápé, Jamiu Ọlájídé Aránni, Làbá Adésínà, Abíọ́lá Kéwú, Nurudeen Razak.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mariam Ọmọ́wùnmí, Akíntúndé Sulaiman, Àyàngbénga Yusuf Bọ́látitó, Amos Adébáre, It Àyànrónkẹ́, Kosim Quadri Ògoolúwa, Matilda Laura, Bọ́lájí Olúwaṣẹ́gun Òní Israel, Jíbọ́lá Anífowóṣe, Tajudeen Alimi Balógun, Akíntúndé Adam, wọ́n ti kí wa.
Ọ̀kàrẹ̀láyé.
Ganiyu Lukman, Ambe John Alaba.
Já fi mọ níbi à ń bẹ̀ John Alaba tó kà ń torí wípé ọjọ́ wa ó sì tún ti ń lọ. Aago 8 ó ti kọjá ìṣẹ́jú 10 láti ìkànnì wa níbí. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín, ẹ lè jalè ìkànnà ní belenja kábọ̀mí là á díẹ̀ kó má bàa lè lálejò. Gbàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì ZIP 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Ire bá wa lókè èèfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yọ máa dàn títí dalẹ́. Náà wá dandandandan yọ máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, Zip FM ló ń jẹ́ 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM ìṣíà òkè o máa gbọ́ lọ.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́.
Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀ níbi ká ṣètò tó nítumọ̀. Àwa ni ìròyìn àsìkò tí ò láfiwé. Àwa ni àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa. Àwa ni eré ìdárayá lóríṣiríṣi. Àwa ni orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí. Àwa ni ẹ má forí adẹ́tùwé tàti òru láyé olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn ṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra bomila díẹ̀ ní kékeré. Ní báyìí, abala tá a dé yìí, ọ̀rọ̀ nípa ètò ààbò òun ni à ń sọ ní abala yìí. Ó sì yẹ ká mójútó ọ̀rọ̀ ètò ààbò, ó yẹ ká mójútó torí pé ó ṣe kókó, ó sì ṣe pàtàkì, torí nǹkan tá a bá lè mójú kúrò ńbẹ̀, àwọn àgbà ó sọ wípé à mójútó ni. Ìtura ó dé sí etí ìgbọ́ mi wípé àwọn alọ́kólóhunkígbe kan ní àdúgbò Ìṣẹ̀ àti Àwàyí ní wọ́n sọṣẹ́ wọn ní ilé olórí ọlọ́jọ́ ìbí Olúwaṣeun. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ńláńlá méjèèjì tí wọ́n ń lò ni wọ́n kó lọ.
Àwọn èèyàn ẹ mórí tí àwọn èèyàn pé síbẹ̀ láàárọ̀, ṣùgbọ́n èmi ò mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tí
Bí mo ṣe ń bọ̀ ní ìdájí yìí ni àfojúrinjú àti olórí ọlọ́jọ́ ìbí, mo ní, "Ah, bó o ní wọn á wá ṣe ṣe é, ẹ̀yin náà kó sí tòsí ni àbí bí nǹkan tó sọnù ni àáfi."
Ṣùgbọ́n bò làwọn èèyàn ó ṣe lórí láyà ilé fẹ́ǹsì mà ní.
O tún wá mọ̀ bí wọ́n ní wọ́n ṣe ṣe.
Bó o ní?
Wọ́n ní burglary wà ní ojú window, ṣùgbọ́n burglary ọ̀hún ó gba ọwọ́. Wọ́n ní ó fi ẹni tó ṣiṣẹ́ láabi ọ̀hún, ó fi kínní, ó fi ya nọ́ọ̀tì, ó fi ya gbogbo àwọn nǹkan, ó ṣáà kí ọwọ́, ó kí ọwọ́.
Tó fi
Wọ́n ní àwọn kan rí ọwọ́ òun fìrí báyìí, káwọn ó sọ pé kínní bá sọ pé ó ti lọ. Wọ́n ti kó fóònù ńláńlá méjì lọ o. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Àwọn ènìyàn wọ́n ń ṣe iṣẹ́ tó jẹ́ pé bó o bá mi mo dé ńlé, bó o bá mi mo dolè. Ẹ jẹ́ ká kíyèsí àwọn ibi tí a mọ̀ kó nǹkan wá sí, káwọn tí sì ń ṣe irú iṣẹ́ báyìí náà kí wọ́n ṣe wí agbéjẹ́ mọ́wọ́, torí pé ọjọ́ kan ní tolè, ọjọ́ gbogbo ń tolóhun. Ọjọ́ tí òkété bá bórú yóò wá rí i pé àṣẹ lágbájá, àṣẹ ń ṣe irú iṣẹ́ báyìí.
Ẹ rójú olè.
Tó ẹ jẹ́ ká ṣọ́ra o, kí o rí pé olórí ò lè comment sí orí
Àwọn olólùfẹ́ wa sì ni wọ́n.
Kò lè comment láàárọ̀ yìí.
Ó ṣe o.
Wọ́n ti jí fóònù gbé lọ o.
Ẹ̀yin tẹ́ ṣe Ọlọ́run lè fọwọ́ tọ́ yín o.
Tí ó dá padà.
Tẹ́ lọ dá padà.
Lóòótọ́.
Ọlọ́run lè fọwọ́ tọ́ wọn tí wọ́n dá padà. Ẹ lọ dá padà tẹ́ bá mọ̀ pé ẹ lè dá padà.
Ìyá mi sàn gbàdúrà.
No, eléyìí kò lọ́rọ̀ àdúrà. Ṣé wọ́n pé àwọn kan wà, ẹ má jẹ́ àmọ́ wùwà burúkú. Ṣé rí ìwà tí wọn náà bá mú ọ tó wù, tó bá mọ̀ pé tó bá wù ú fún ọ yóò dùn ọ́ dọ́kàn. Ẹ má jẹ́ àmọ́ ṣe àfọwọ́rá ò dáa. Irú nǹkan bẹ́ẹ̀ ń sì tí wọ́n bá padà ṣiṣẹ́ lórí ẹ̀, tó bá ṣí mọ́ ọ lórí, ó wà mọ́ ṣe mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Ẹ dákun, àwọn òbí, ẹ já kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa lọ́nà Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú wa.
Àmín, àmín, àmín. A ti ṣí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa láti jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Ó ṣe kókó. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọlámídé ló ń sọ̀rọ̀ láti Ṣakí.
Láti lọ Ṣakí, à ń gbọ́ yín sà.
Ẹ dákun, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ tá à ń bẹ àwọn ìjọba wa náà nípa ọ̀rọ̀ security. Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí káàkiri káàkiri ló ń ṣẹlẹ̀ o. Kò síbi tí àwọn kìíní burú, àwọn ọmọ burúkú yẹn ò sí. Níbi ojú wíńdò báyìí náà wọ́n ti máa kó àwọn fóònù kálukú. Ó sì jẹ́ pé òǹkálukú lọmọ bí ṣe ń tọ́jú nǹkan ẹ̀.
Ọlọ́run aláàánú kó ṣàánú wa ni o, wọn ò ní jí nǹkan wọn gbé o.
Àmín o.
Ìjọba ní ká sọ fún ìjọba wa.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí yìí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ lásìkò tá a wà yìí. Ẹ má jẹ́ káwa náà fi nǹkan wa ká fi ta fàlà. Ẹ má kó fóònù yín sí ojú wíńdò. Ẹ má kó sójú wíńdò mọ́ o. Àwọn tí wọ́n ń kọjá ilé fẹ́ǹsì nílé tá à ń wí yìí o, fẹ́ǹsì wọ́n sì ga. Ẹ jẹ́ á ṣọ́ra o, torí owó tí wọ́n ra fóònù nísìnyí ò kéré o. Fóònù mi ló ti wọ dẹ́mírèjì yìí o.
Tá à ń tì í lọ.
Tá à ń gbàdúrà pé ń bọ̀ láti rí fóònù mi rà báyìí tó kí wọ́n tún kó kan.
Ebi téèyàn tiẹ̀ bá ń rí kan tí ń lò yóò mọ̀ pé mo tiẹ̀ ní ju kó má ní lọ.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò òdu o.
Àdúpẹ́.
Tó ẹ dákun, ẹ àṣẹ rí tó Ọlọ́run ṣàánú wa.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Orúkọ yín o.
Elémùrè láti Kọ̀mú.
Láti ló Kọ̀mú.
Tó Ọlọ́run ṣàánú wa ni, ó lè máa jàre olóoru. Ń bọ̀ lè èèyàn fi nǹkan sí téèyàn ò fi sí, ṣùgbọ́n kọ́lọ́run ṣàánú wa káwa abẹ́ àmì nǹkan ká máa pa nǹkan ara wa mọ́. Ẹ̀rí dákun, Elémùrè láti Kọ̀mú.
Ẹ ṣé o. Ìpè bàbá Elémùrè yìí náà lágbà kẹ́yìn, nítorí a ní iṣẹ́ púpọ̀ tá a fẹ́ jẹ́ lẹ́yìn ètò títí òní yìí. À ń kí gbogbo etí tó bá wa gbọ́ ètò yìí láàárọ̀ yìí wípé ẹ káre láì amọ̀rírì yín o. Kódà àfọwọ́yọ̀ bọ́kẹ́ ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀hẹ́ àfimú yín lábẹ́ bó ṣe lè kó mọ́, torí pé ẹ̀yin gan lẹ wà níta tí òde fi ń wúrú wa wá. A sì mọ pàtàkì bẹ́ẹ̀ ṣe dúró tì wá bíi kaṣin ọ̀rùn láṣẹ Èdùmàrè. Owó lẹ̀ fi ń ra bátìrì, owó lẹ̀ fi ń subscribe tẹ́ ẹ̀ fi ń wò wá lójú òpó ayélujára, iná wà ní tanwó yín, bẹ́ẹ̀ ni ẹnu àpò yín yóò máa dọ̀tí ni ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá ti ń kọwọ́ bàpò báyìí, ẹ máa rí owó mú jáde. Ìtura òjàmọ̀rẹ́lẹ́.
Ẹ wo oníyan ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà látàárọ̀, a dúpẹ́ o, ẹ kú àìbínú, a sì mọ̀ ọ́ lóore. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. We love you and there is nothing you can do about it. We will always continue to love you. Ẹ wo títí di ìgbà míì tá a tún jọ pàdé lórí àwọn àkọ́tún ètò wa gbogbo. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ẹ̀rọ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná tòun ti fìjìláńtẹ́ láàárọ̀ yìí wípé ẹ jẹ́ ká tún jọ pàdé tó bá di aago 4 sí aago 5 lórí ètò Mòsóríire. Oríire láòṣe o. Ẹ wá ra káàdì kẹfì kí ọ̀gá àgbà fásitì FUNATO tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wa lágbègbè Òkè Ògùn ní ìlú Òkè Ò nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ra káàdì kẹfì kí wọn, owó kékeré báyìí náà ni. Ẹ jẹ́ á dúpẹ́ ká mọ rírì ara wa. Owó kékeré náà lẹ́ẹ̀ fi ra káàdì ọ̀hún.